Ẹ kú dédé àkókò yìí, gbogbo ọmọ Yorùbá. Ẹ̀ ǹlẹ́ ńlẹ́ alára o, ìjì ọ̀sá ọmọ amúrin kàndọ́gbọ̀n agogo. Mo kí nílé ajérò ọmọ ògbójúkọ̀rọ̀ jàjálẹ̀, gbogbo wàràǹgbọ́ àga àmọ̀ta èdè pátá, gbogbo ọlọ́jà mẹ́rẹ̀ẹ̀rìndínlógún, Olúgbọ́n Àrẹ̀sà àjèjì ojú tìlà lọ, Aláàfin Ọ̀yọ́, Ọ̀ọ̀ni tilé Ifẹ̀, gbogbo ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá pátápátá porongodo, gbogbo ẹ̀yin ìjòyè abàkún lọ́rùn. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lódò lẹ́yìn odi. Àánú Olódùmarè ò ní fi gbogbo wa lẹ̀. Akandọ̀rọ̀ Awíkonko náà ló kọ́ mi, Àjàó Àrónimí Awíkonko asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe irúnmọlẹ̀ ní mí ìpadàbọ̀ ràn mí yàn. Now lónìí mo fẹ́ sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ kan tó ń ṣẹlẹ̀ tàbí tó ti ṣẹlẹ̀ tí ò tí ì ṣẹlẹ̀ tán ní Ìrẹsà pa. Ìrẹsà adú ń bẹ, Ìrẹsà pa ń bẹ. Ìrẹsà pa tòsí Ògbómọ̀ṣọ́ ló wà, ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n wà. Lélẹ̀ tó túmọ̀ sí wípé ọmọ Yorùbá àtàtà ni wọ́n. Àbí gbogbo wa náà láti gbọ́ nínú oríkì ìran Àrẹ̀sà tá a mọ̀ pé Àrẹ̀sà dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò. Ìrẹsà dú ní Àrẹ̀sà dúdú, Ìrẹsà pa ńlá Àrẹ̀sà pupa. Ọ̀rọ̀ tí mo wá fẹ́ sọ lónìí, Ìrẹsà pa ló ti wáyé. Fọ́nrán kan ni wọ́n fi sọwọ́ sí mi lórí ìtàkùn ayélujára níbi tí Yorùbá ti sọ̀rọ̀ wípé ikú tí ń pojúgbà ẹni, òwe ńlá ní ń pa á fún ni, àti pé ètè awo lẹ̀rín ọ̀gbẹ̀rì. Ẹni tó fi fọ́nrán ọ̀hún síta, ẹni tó ṣe é pẹ̀lú ìsọ̀rọ̀ sí ẹ̀, ẹ mọ̀ wípé ọ̀kan pàtàkì nínú àwọn agbóhùnsáfẹ́fẹ́ ni. N ò mọ̀ rí, ó ṣeé ṣe kó jẹ́ ẹni tí mo wá mọ̀, ṣùgbọ́n n ò mọ̀ rí. Mímọ̀ rí rírí rí nǹkan ló jẹ́ pàtàkì sí mi bí kì í ṣe àwọn tó wà nínú fọ́nrán ọ̀hún. Ǹdí ni pé mo farabalẹ̀ gbọ́ fọ́nrán yìí. Fọ́nrán tá a wí mọ̀ kún púpọ̀ o. Ìṣẹ̀lẹ̀ tó wá ṣẹlẹ̀ ń bẹ̀ ń ló sọ ọlọ́gbọ́n kọ́ tó kó aṣèrè sígbèkùn. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, wọ́n fẹ̀sùn kan kábíyèsí bàbá wa Ọba Moses Ọláìwọlá Ajíbóyè, bàbá wa rẹ̀ sápá kádé ọpẹ́ lórí kábíyèsí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kẹsìn ọba ó jẹ kó pẹ́, káwọn olórí ó ṣiṣẹ́ ìbí pẹ́, kírùkẹ̀rẹ́ ó jẹ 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 kó jẹ dọ́kínní, kẹ́ pẹ́ bí ewé àpẹ́ kábíyèsí, kẹ́ tọ́ bí ewé atọ́, kẹ́ gbó bí olúgbóngbó ti gbó, kẹ́ gbó bí Olúgbòǹgbò ti gbò, kẹ́ gbó bí àwọn àgbà kan àgbà kan tí wọ́n gbó títí fọmọ owó sóńdè sọ́rùn, tọmọ owó wá jẹ títí tó jẹ dọ́kínní. Bẹ́ẹ̀ bá lò gba ọdún lórí àpèrè àwọn baba ńlá yín ẹni ni ọ̀tún Ìrẹsà apá yóò rojú, òsì Ìrẹsà apá yóò ráàyè lásìkò tẹ́ ẹ jọba kábíyèsí. Ṣùgbọ́n ẹ̀yin bàbá wa lẹ lọ tẹ́ bọ̀ tẹ́ ní àgbà ò sí ìlú bàjẹ́, ẹ̀yin náà lẹ́ni baálé ilé kú ilé dahoro. Kábíyèsí, mo bẹ́yìn lẹ sọ fún wa wípé a nítorí kílùú ọmọ bá tú káwá káwọn aláboyún àtọmọ kéékèèké ibẹ̀ ká fi wọ́n ṣètùtù. Bílùú ọba tú ni yọ́yà tú o. Ìdí ni pé kò sẹ́ni tí mú lù ú kún bí ọmọ kéékèèké. Ń bẹ́yìn lẹ jẹ́ kó yé wa wípé yín ní dàkúkọ ìkókó ìní ní dèwe ní dàgbà lọ́la. Orò tá a bá wá ń ṣe, tá a bá wá ń lọ́mọ kéékèèké sẹ́yìn kábíyèsí, mo bẹ́yìn àgbàlẹ̀ sọ fún wa wípé kò sí méjì tí ṣẹlẹ̀, irú orò bẹ́ẹ̀ máa ń parun ni. Ọ̀rọ̀ lórí àṣà àti ṣe Yorùbá ó wà nínú tí ó gbé mi wá. Ọ̀rọ̀ lórí ìṣẹ̀ṣe, lórí ẹ̀sìn, ó wà nínú tí Ọ̀tá mínìdí tàbí tó fọwọ́ tọ́ mi lóka àyà láti fẹ́ dá sí ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ nírẹ̀sà pa. Kí ló ṣẹlẹ̀? Mo gbọ́n mo gbọ́n, ẹnìkan kì í gbẹnu ọlọ́kùnrin mọ ògùn, ẹnu oníkàn ńlá tí gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà ńlá tí gbọ́ mọ́ta, ẹnu ọlọ́fà, ẹnu ọlọ́fà la ti gbọ́ mọ́ta, ẹnu ọlọ́fà, ẹnu ọlọ́fà ńlá tí gbọ́ mọ́ta. Ẹni tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí ni yóò fẹnu ara ẹ̀ sọ. Lẹ́yìn ẹ̀ tí ń bá wá padà dé, ìwọ̀nba analysis tí mo fẹ́ ṣe lórí ẹ̀ wọ́n wà padà sí, torí tí n bá sọ̀rọ̀ síwájú ó yí ọ̀rọ̀ púpọ̀, ìmọ́lẹ̀ ọ̀rọ̀ kò ní tàn sáwọn èèyàn dàbí alára. Ṣe ti gbọ́ wípé ó ti wí là wí, kì í ṣe ó ti lóun ó wí ntí lágbájá sọ lélẹ́yìí, ìyẹn la máa wá reflect lé lórí. Agbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni, but unfortunately kábíyèsí wọn láǹfààní láti wá gbọ́ òdì kejì ẹjọ́, n ò sì tí ì ṣetán láti dá yín lẹ́jọ́. Ṣùgbọ́n apá kẹjọ tá a gbọ́ yìí ó náà la fẹ́ reflect lé lórí torí àwọn nǹkan tó kó dání, àwọn àkóónú ẹ̀. Gbogbo ọmọ Yorùbá, etí yín mélòó? Ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ nírẹ̀sà pa nbí tí wọ́n ti ní ìyá ọlọ́sùn kan tàbárábìnrin kan oníṣẹ̀ṣe ń lọ fẹ́ sọdún Ọ̀ṣun. Gbogbo alágbọ́ tìlọrin jó ní tó bígè tó bá dùbí nbi tí àwọn ẹlẹ́sìn Islam tí wọ́n ti gbógun tó oníṣẹ̀ṣe, àdá síwá àdá sẹ́yìn, agbá lọ agbá bọ̀, àforí ẹ̀ tì síbi pé òwò kì í fún òwò lọ́rùn, ẹ̀sìn kan ò yẹ kó dì kan lọ́wọ́, kí bàbá ó ṣe tiẹ̀ kọ́mọ ó ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Nílẹ̀ Yorùbá nínú ilé kan àmọ́ rí gbogbo ẹ̀sìn ń bẹ̀. Bàbá lè jẹ́ mùsùlùmí kíyọ́ jẹ́lẹ́sìn kìrìsìtẹ́nì, kọ́mọ ó pèsè ṣe lòun ó ṣe. Ńlá fi pé ẹ̀sìn bàbá ọ̀gbọ́mọlà ntọ́ bá wu ni ńlá ṣe nù ilé ẹni, bó ti wu ni là á ṣèmọ̀lé ẹni. Ìbáàsì wú kó fi tẹ ẹlẹ́dẹ̀ jẹ sàárì. Kálukú ti dàgbà, kálukú tójú bọ́ láti decide ẹ̀sìn tó wù mí leléyìí. Wọ́n wá ní ńgbà tí màmá yìí tó ń gbèrò láti sọdún Ọ̀ṣun, bàbá fẹ́ sọdún ìtúnu àwẹ̀, àmọ́ kẹ́bí kárákọ̀rẹ́ kí wọ́n wá bá ní ṣàjọyọ̀, àfilépọ̀ tí fọ̀nà roka, àfàgbàdà dínran, àpàtẹ àríyá níwọ̀nba bípa ẹni bá ti mọ, á pè àlejò níwọ̀nba bápá ẹni bá ṣe gùn sí, torí pé ìka ò dọ́gba. Ọlọ́run ọba mi tó dá ló dá bẹ́ẹ̀, kò dẹ̀ ságbára kankan tẹ̀dá fẹ́ ṣe sí i. Ìyá yìí kọ́dún ọ̀hún ó lè dùn kó lè lárinrin, ọ̀pọ̀ àwọn èèyàn tó mọ̀ wọ́n sì ti jẹ́ wípé lágbára Ọlọ́run kọ́lọ́run ọba má sọ pé kò ní sọ̀rọ̀, àwọn wàá yẹ sí lọ́jọ́ náà. But very very unfortunate, ọdún kọ̀la náà ni a gbọ́ wípé àwọn agbófinró ya wọ̀lú. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Wọ́n bẹ̀rẹ̀ sí ní pick àwọn tí wọ́n múra láti sọdún òṣẹ̀ṣe, wọ́n bẹ̀rẹ̀ sí ní sàwọn kọ̀ọ̀kan. Kí ló dé? Èyí ti rí, kí ló ṣẹlẹ̀? Wọ́n bá ní wọ́n sọ wípé àwọn tí ń ṣe Yorùbá Nation làwọn ń wá, àwọn tí ń ṣe Yorùbá Nation làwọn ń sà. Kò tún sẹ́ni tó tún pariwo Yorùbá Nation mọ́. Kódà gan-an ìlú Ògbómọ̀ṣọ́ tá a láwà yìí, a ti ṣèwọ́de Yorùbá Nation ń bẹ̀. Tẹkulé gbọ́ tó sọ fún toko, tàdán gbọ́ tó rò fóòbẹ̀, táwọn èèyàn toko tilé wálé, tilé toko wálé, kò bí kò wú tẹ̀tẹ̀. Kò sẹ́ni tó lé àwọn káàkiri, kò sẹ́ni tó pé kán mọ́ sa wọn, kò sẹ́ni tó ní káwọn ó fò káwọn ó nìṣó. Kí ló wá dé tó jẹ́ pé ńgbà tí ò sí wàhálà, tí ò sí jàngbọ̀n ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sa àwọn káàkiri? Ọ̀dà nbí tí wọ́n bá ti gbọ́nlé ọkọ, wọ́n á máa gbọ́nlé alárinà bẹ́ẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sàwọn èèyàn.
Wọ́n ní commissioner of police ló ní kí wọ́n kó wọn wá ńlẹ̀ Ìbàdàn. Wọ́n kó wọn lọ, àwọn tó kù gba lọ́ọ̀yà kí lọ́ọ̀yà orí bẹ̀ kọ́ lọ gbọ́ nǹkan táwọn èèyàn wọ̀nyí ṣe, pé bọ́yá kì í ṣe tọdún wọn mú wọn fún, bọ́yá wọ́n ṣẹ̀ṣẹ̀ míì. Wọ́n wá ní kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ míì o, ọ̀rọ̀ Yorùbá Nation náà ni o, kò burú. Ìwọ lọ́ọ̀yà, kí ló sì ṣe? Wọ́n náà sọ pé kọmíṣánná sọ pé ó kọjá agbára àwọn o, pé láti Àbújá wọn ti ránṣẹ́ wá. Ọ̀dà tó ń tẹ́nu ẹ̀, àwọn bá dẹ̀ ránṣẹ́ lọ sọ́dọ̀ kábíyèsí. Ọ̀rọ̀ lọ́rọ̀ kì í dùn lẹ́nu mi, yóò wù mí kẹ́ ẹ gbọ́ láti ẹnu àwọn tí tàbí ọ̀kan nínú wọn tó sọ̀rọ̀ tí mo lọ, ó jẹ́ kó fọ́ tọ́ mi lókà àyà láti pẹ̀kẹ́lù ẹ̀ ṣe.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé, pàápàá jùlọ àwa ọmọ ọkọ Yorùbá, mo kí wa púpọ̀. Àwọn ọ̀rọ̀ kan ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ tó yẹ kí ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ̀ fẹ́ kí ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ̀ fẹ́ kó bàjẹ́, tó yẹ kẹ́ ẹ wá nǹkan ṣe sí, tó sì dá mi lójú pé bí tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ bẹ́ẹ̀ náà ni ó fẹ́ sábà wọ́pọ̀ káàkiri ilẹ̀ Yorùbá. Gbàmígbàmí là gbà, ẹnìkan ìgbà mi ìsẹ̀mí èrò. Èyí ó fẹ́ jẹ́ bí ìgbà àkọ́kọ́ tí wọ́n bọ̀ sórí ayélujára báyìí láti máa ké gbàjarè, bó tilẹ̀ jẹ́ pé agbóhùnsáfẹ́fẹ́ ni mí ní iléeṣẹ́ rédíò, ṣùgbọ́n láti bọ́ sórí ayélujára báyìí, èyí fẹ́ jẹ́ bí àkọ́kọ́ mi. Wọ́n ní kò hun ni kò hun ni ń dòyìí ká ni o tó tó ṣe bí òwe. Èmi ò mọ̀gbà tí ìjọba Nàìjíríà tí wọ́n fòfin de pé kálukú ò lè ṣẹ̀sìn tó bá wù mọ́, torí ààrígbónú ìròyìn àkà nínú pépà pé ìjọba Nàìjíríà o, wọ́n ti fòfin de kí kálukú ó ṣẹ̀sìn tó bá wù. Àmọ́ èyí tó ṣẹlẹ̀ ni ó jẹ́ kàyéfì fún wa tá a fi ń wò pé àsọ yẹ kó rí bẹ́ẹ̀. Ìyá wa kan tó jẹ́ olóòṣà Ọ̀ṣun nílùú rẹ̀ Sàpà, níbi tí ọba kábíyèsí ọba Moses Ọláyíwọlá Ajíbóyè tí wọ́n ti ń sọ lórí, ìyá ọlọ́sùn wà ń bẹ̀, ìyá ọlọ́sùn kan wà ń bẹ̀. Ọdọọdún ní ìyá yìí máa ń sọdún Ọ̀ṣun ẹ̀, ọdọọdún ní í ṣe àti ṣe kì í sọdún méje mẹ́jọ tí kábíyèsí náà mọ̀ gbogbo èèyàn lọ́mọ̀ pé ọlọ́sùn níbi tí í ṣe lọ́dọọdún nù. Tó ìyá yìí ló fẹ́ sọdún Ọ̀ṣun ẹ̀ ní ọjọ́ Monday 16 ló fẹ́ sọdún Ọ̀ṣun yẹn. Ó sì dájọ́ fún talára tajìrò pé ẹ wá bá ń sọdún Ọ̀ṣun o. Lára àwọn tó pè ńlá wa náà wà pé ẹ wá bá ń ṣe ọdún Ọ̀ṣun láti ṣàpọ́nlé kábíyèsí ọba Àrẹ̀sà pa, torí pé ìran ọba, ìran ọmọ aládé nàwa àìrọ̀bà àfin àwa mọ iye ọba. Àrán èèyàn lọ́ọ̀dọ̀ Àrẹ̀sà pa, àwọn tí mo rán lọ, àwọn àgbààgbà tí mo rán lọ, wọ́n ó tó bíi márùn àbí mẹ́fà tí n bá rántí láwọn àgbààgbà pé ẹ lọ ọ̀dọ̀ kábíyèsí o Àrẹ̀sà pa, torí bẹ́ẹ̀ làwa sí ẹ lọ ọ̀dọ̀ kábíyèsí Àrẹ̀sà pa o. Ìyá ọlọ́sùn ọ̀sọ̀dún Ọ̀ṣun o, ó sì pèrò láti wá bóun ṣàjọyọ̀. Ẹ jẹ́ wọn gbọ́, ẹ lọ ọ̀dọ̀ ọlọ́dẹ, ẹ lọ ọ̀dọ̀ àwọn tọ́rọ̀ bá tọ́ sí. Wọ́n sì lọ, bàbá sì gbà wọ́n lọ́wọ́ lẹ́sẹ̀ kì í jẹ́ pé wọn ò dáyà ẹ̀wọ̀n obìnrin ọlọ́sùn iná, wọ́n mọ̀ bàbá mọ̀ bí amowó, wọ́n mọ̀ bí amowó kì í ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Àmọ́ wọ́n á jẹ́ kàyéfì fún mi nígbà tí ó dijọ́ bájọ́ Sunday ọjọ́ 15 oṣù tàwa yìí náà kàn, táwọn èèyàn mi wà ń pè mí pé wọ́n máa ń kó àwọn èèyàn wa ní Ìrẹsà pa. Mo ní kíkó bí àwọn wo? Wọ́n ní àwọn agbófinró mú wọn. Mo ní ẹ̀sùn pé kí ni wọ́n ní wọ́n ṣe, wọ́n jà ní àbí kí ni? Mo ní láti rán èèyàn lọ, àwọn méjì mọ́ràn lọ, ẹ lọ ṣèwádìí kí ni àwọn ènìyàn ṣe, torí ọ̀la lọ́dún wọn kì í ṣe òní, ọ̀la ṣẹ̀ṣẹ̀ lọ́dún. Nígbà wọn débẹ̀, àwọn ènìyàn gan wọn ò lè ṣe bẹ́ẹ̀ wọ̀lú, torí pé àwọn agbófinró tí ń bẹ nínú ìlú yẹn wọn ò sì kà, kò ló ń kà.
Láti Òṣogbo ní, láti Ìbàdàn, láti gbogbo division of police níbẹ̀ l'Ógbómọ̀ṣọ́ ni wọ́n ti kọ́ ọlọ́pàá, ni wọ́n donate ọmọ ọlọ́pàá jọ sí ìlú rẹ̀ Sápá. Kí ni ẹ ń wá ń sáwọn náà kàyéfì pé kí ni kí ló le tó yìí, kí ló ṣẹlẹ̀? Àti pé àwọn èèyàn wa tí wọ́n mú yìí, kí ni kí ló dé? Wọ́n ní wọ́n sọ pé àwọn gbúrò pé wọ́n láwọn kan fẹ́ gbàlejò àwọn adàlúrú, wọ́n fẹ́ àwọn adìtẹ̀gbàjọba tí ò tiẹ̀ jọra wọn rárá lọ́dún kìí ṣe ọdún gangan ọdún kọ̀la. Kí ni kí ló kẹlẹ́ inú kí ló ṣẹlẹ̀? Kí ọ̀rọ̀ yóò kanra wọn. Eré ni àwàdà, a pè ọ̀rọ̀ yìí ní ọ̀wẹ̀ ó di pé náà ronú. Eré ni àwàdà ni. Ntọ́wá tiẹ̀ jẹ́ ìtọ́ bà mí lọ́kàn jẹ́ pátápátá tí ọ jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi. Ìyá ọlọ́sùn yìí gangan tí ó sọdún Ọ̀ṣun yìí, àwa gbọ́ pé kábíyèsí Àrẹ̀sápá gan ló tiẹ̀ pé kó wá láàfin. Bàbá sì pé àwọn agbófinró, wọn sì mú láàfin náà. Kíní yẹn ò wá yé mi. Èmi tiẹ̀ ń rò pé àbáwọn ẹni yìí ti lẹ́sẹ̀ kan lẹ̀, torí bí mo ti àwọn tí wọ́n lọ mọ́ ní bí mo ti bí wọ́n ní pé àbí ṣé ẹ lọ ṣèwádìí lọ́dọ̀ àwọn ọlọ́dẹ ìlú àtàwọn olóyè ìlú pé ṣé wọ́n lẹ́sẹ̀ kan lẹ̀ kan tì tẹ́lẹ̀ torí àbí kí ni wọ́n ní wọ́n ọkọ̀ dájú pé wọ́n lẹ́sẹ̀ kan pàtó ńlẹ̀. Wọn ò lẹ́sẹ̀ kan pàtó ńlẹ̀. Àti ṣé wàá máa ń mú yàn gbọ́ fẹ́ sọdún kọ̀sá tí ìyè wa tó. Nígbà ó dijọ́ kejì, níjọ́ Monday gan-an, níjọ́ lọ́ní on 16 gan, tí ó ẹ̀sẹ̀ sọdún, àwọn agbófinró wa tọ́pọ̀ sí. Kí ni yóò yé wa, kí ni ìrú wa lójú, kí ló ṣẹlẹ̀ tó tó yìí? Àṣà ni láti báwọn èèyàn wa sọ̀rọ̀ pé kálukú onísùúrù. Làwa ń gbọ́ pé wọ́n ní àwọn tí ń ṣe Yorùbá Nation, tí wọ́n bá ti rí wọn, wọ́n máa kó wọn. Tí ń ṣe Yorùbá Nation bíi bò. Kí ni yóò ní ṣe pẹ̀lú, kí ni àwọn tí ń ṣe Yorùbá Nation ní ṣe pẹ̀lú ẹnìkan fẹ́ sọdún Ọ̀ṣun? Wọ́n ní àwọn tí wọ́n wá kiri. Ọ̀dà, ẹ jẹ́ ká máa wòye bọ̀. Àwa rí i pé lóòótọ́ lóòótọ́ èrò tí wọ́n ń ṣe nìyẹn. Torí pé lẹ́yìn ìgbà tí wọ́n ti mú èèyàn wá bíi méjì ń bẹ̀ wọ́n, ẹnìkan tí tó ń lo oko láàárọ̀ ọjọ́ tí wọ́n ní wọ́n tọ́ka sí pé ó dàbí epo náà, ó dàbí pé tí wọ́n ò rárí dájú ẹ̀ gan o, wọ́n lọ́ dàbí epo náà wà nínú ẹgbẹ́ Yorùbá, wọ́n lọ mú wọ́n tó mọ̀ náà. Kọ̀pẹ́ ni mò ń gbọ́ fínfín pé wọ́n ní èmi o kémi ò ya kóńlù o, torí pé wọ́n ní ọgọ́ èmi ọ̀gbà pọ̀gọ́ ọlọ́pàá Nàìjíríà lè wí bẹ́ẹ̀ o. Èmi ọ̀gbà pé wọ́n ní wọ́n sọ pọ̀gọ́ ọlọ́pàá Nàìjíríà ní kí wọ́n máa gbé mi bọ̀. Tí wọ́n bá ti rí mi pé mi ni èmi lọ̀gá àti àwọn mi ní coordinator Yorùbá Nation l'Ógbómọ̀ṣọ́, èmi ni ọmọ Sunday Igboho, tí wọ́n bá ti rí mi kí wọ́n máa gbé mi bọ̀ ní Àbújá. Èmi ọ̀gbà bí ìgbà tí wọ́n parọ́ mọ́ yàn ni lójú tèmi. Ọ̀rọ̀ yìí àbó mi ọ̀dà. Ńgbà tá a bá wọn ọ̀gá wa sọ̀rọ̀, kí ni ká ṣe? Wọn dà ẹ mọ́jà o. Alọ àpè lọ́ọ̀yà, ẹ bá ní yọjú sí area commander, kí ni ó tó ṣẹlẹ̀? Area commander ní agbára wọn kọ́ ọkọ̀ ká, commissioner of police ló pé àwọn búrò pé àwọn intelligent kan sọ fáwọn pé àwọn kan fẹ́ dà lóru. Kí ni tí ọ̀jọ̀ra wọn tí ẹ wà ńgbà tá a ṣe rally Yorùbá Nation l'Ógbómọ̀ṣọ́, tá a ṣe rally Yorùbá Nation, ọjọ́ 2 là á fi ṣe, ọjọ́ 2 là á fi ṣe rally Yorùbá Nation. Gbogbo ayé lọ́gbọ́ọ̀rùn mọ́ èrò pìtìmú ní. Èmi mo lọ bẹ́rẹ̀ àkọ́mọ̀ndà pé a ṣe rally Yorùbá Nation l'Ógbómọ̀ṣọ́ yìí, a sì ṣe, kò sí kankan tó ṣẹlẹ̀. Kódà àwọn ọlọ́pàá bá wa jà, wọ́n tó kó àwọn ẹ̀ṣọ́ aláàbò tẹ̀lé wa ni pé wọ́n máa ṣọ́ wa kí wàhálà ọmọ sí ká má jọ sí wàhálà. Nígbà náà tá à ń ṣe rally Yorùbá Nation káàkiri gbogbo, ọlọ́pàá wo ló mú wa? Agbófinró wo ló takò wa? Nígbà tá a jà, tá a bá dúkìá jẹ́, tá a tẹ́ ẹ bá ti kíyèsí gbogbo àwọn tí ń ṣe Yorùbá Nation, tọ́jọ́ mọ́ bàbá Prophet Banji Akíntóyè, tọ́jọ́ mọ́ Sunday Igboho, àìsè lébi gbogbo wa la ní sí ọwọ́ lọ, kálukú wa àìsè lórí ibú, àìsè lóṣì èèyàn ẹ lérí jàǹdùkú ni wa láíláí. Ẹni tẹ́ bá rí tí ń ṣe jàǹdùkú tí ń pa lọ́mọ Yorùbá Nation, èmi àmọ́ sọ fáwọn ọlọ́pàá pé ẹ mú, èmi ti sọ́rí. Ẹni tẹ́ bá ti lọ́mọ Yorùbá Nation, tó bá pera lọ́mọ Yorùbá Nation tí ń ṣe jàǹdùkú tí ń dà lóru àbí ń jàjà gáràjì kankan, yìí sọ ọmọ wa, torí pé ipa abẹ́rẹ́ lókun ọ̀tọ̀, ọ̀nà táwọn àbọ̀ wa láàlẹ̀ làwa ń tọ́ tíya.
Kí ni ńgbà àwa àṣírálè tó ti ẹ̀mí lẹ̀ tó mèlú ẹ̀ mú wa, àjọ ń gbèlú, àjọ ń lọ, àjọ ń bọ̀ ìbò. Àwọn agbófinró yìí mọ̀ pé à ń ṣe Yorùbá ni wọ́n mọ̀ mí pé mi ní coordinator Yorùbá Nation l'Ógbómọ̀ṣọ́ lóòótọ́. Wọ́n ti mọ̀ tipẹ́tipẹ́, a sì já àgúnra wa, kò sí nǹkan kan àtọ́lọ́rẹ̀ nínú wọn tí àjọ pé wọ́n mọ̀. Ó ṣe wá jẹ́ pé nísìnyí wọn ni wọ́n sọ pé ẹ mọ̀ wá ọmọ Yorùbá náà, àwọn tó tiẹ̀ ti ṣẹlẹ̀ sẹ́yìn gan, tó ti ṣẹlẹ̀ tó yẹ ká bínú, ká faraya gẹ́gẹ́ bí ọmọ kan, ká bínú, ká fi sùúrù tó. Gbogbo ayé ló ṣàgbọ́ pé bàbá wa kan bẹ tó wá láti ìlú Amẹ́ríkà tó ti ṣiṣẹ́, tó rówó, tó kó wálé pé kó wọn wá dálé iṣẹ́ ńlẹ̀, kó àwọn ọmọ ìlú wọn mọ́, kó àwọn náà gbádùn, kálukú níṣẹ́ lọ. Gbogbo wa la ṣàgbọ́ pé àwọn Fúlàní pa. Àkókò sọ̀rọ̀ ńgbà kì í jẹ́ pé àmọ́ tó yẹ ká sí àtọ̀rọ̀ àdáálé. Gbogbo ayé ló gbọ́ nígbà tí wọ́n pa pásítọ̀ kan ní gẹ́gẹ́ bí l'Ógbómọ̀ṣọ́ bí pásítọ̀ ní eléyìí onílẹ̀, ó sì kọ́ ilé sí abala kan ní abala kan dáko. Àwọn Fúlàní àmọ́ wọn fẹ́ràn jẹ́kọ̀, ẹ mọ̀ fẹ́ràn jẹ́kọ̀ mọ́, wọ́n sì gun pa nínú ilé rẹ̀, wọ́n pa sí ẹbí gbogbo ayé lórí, kì í ṣe ìròyìn abẹ́lé, gbogbo àgbáyé lórí. Bẹ́ẹ̀ tó wò nísìn ẹ bá lórí ayélujára. Ṣé bí gbogbo wa la gbọ́ ọmọ wa tó parí yunifásitì, tó parí service, tí ẹ sì ń dáko ńgbà tí òṣìṣẹ́ lù ń dáko. Àwọn Fúlàní àti máa fẹ́ràn jẹ́kù rẹ̀ ní ẹlẹ́mùyẹ, ẹlẹ́wùwùlú kan bẹ́ẹ̀ tí ń jẹ́ ẹlẹ́mùyẹ. Àwọn Fúlàní àti máa fẹ́ràn jẹ́kù ẹ̀, yóò sì lọ rìpọ́ọ̀tù wọn ní àwọn pé ẹ̀ ń fẹ́ràn jẹ́kù omi, wọn pè talẹ̀ bá ń bẹ̀, bí wọ́n sì ti ṣe nù talẹ̀ bá ń bẹ̀. Ó sì sọ ọmọ tí wá bẹ́ẹ̀ sọ mú ọmọ lọ gà pé ọmọ yín ti máa wá ní ọ̀dà àwọn tó bá ń gà ní ọ̀dà filẹ̀, tí bàbá rẹ̀ bá dé wọ́n yọjú sí ọ kẹjọ yẹn dúró láì bá wọn jà. Ẹni yẹn pẹ́yìn dà, wọ́n sì gbé àdá lé wọ́n pa gbogbo èèyàn lọ ságbóyún náà. Ṣe bí àlọ́ la rí àrà bọ́ gbogbo àwọn tí mò ń sọ yìí. Kò tí ìjọsẹ̀ kan lọ ní Akówọnjọ l'Ógbómọ̀ṣọ́ ń bí, ṣe bí gbogbo alágbẹ́pẹ́ Fúlàní gún yàn lọ́bẹ̀ pa ọ̀pá gbogbo yẹn. Ọ̀rọ̀ tó kì í ṣe pé ọ̀rọ̀ àkànhẹ́ sọ àhesọ ọ̀rọ̀ kọ, àìmọye mi bẹ́ẹ̀ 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 tó ti ṣẹlẹ̀ sẹ́yìn sẹ́yìn tá a sì bínú, tá a bínú. Èyí tí a bá tá a bá fẹ́ bínú, tá a wò pé a fẹ́ bínú díẹ̀, a sì padà bínú ọ̀gán. Ilé tó ṣẹlẹ̀ ní òdu nígbà tí wọ́n fẹ́ràn jẹ́ kó ọmọ wa kan, ọmọ ẹgbẹ́ wa kan tí wọ́n fẹ́ràn jẹ́ pé ẹ̀yìn lọ bá wọn ní bá tún ní àwọn fẹ́ wá bá nínú ìlú lẹ́yìn wọn á pè pé wọ́n fẹ́ wá kó wọn lu ẹ̀wà rùn. Mo sì ráwọn èèyàn lọ bẹ́ẹ̀. Àwọn tí mo rán lọ náà pè mí pé ọ̀gá kíní yìí ṣe bí ẹ ti rò ó, tí n bá tún ráwọn míì lọ wọn lè dá wàhálà lẹ̀ fúnra mi kúkú lọ. Ìgbà mo débẹ̀ mo ti bá àwọn ọlọ́pàá, àwọn agbófinró, mo ti ok, kí ni ká ṣe? Àti rí i pé baálẹ̀ ìlú yẹn ò ṣe bẹ́ẹ̀ support àwọn ọmọ ìlú ẹ̀ tó jẹ́ Yorùbá, ẹ̀yìn àwọn Fúlàní ní baálẹ̀ ìlú wà. Tí baálẹ̀ ìlú ń sọ pé igi tí bàbá òun gbìn làwọn Fúlàní òun ò lè tú wọn, baálẹ̀ ìlú bẹ́ẹ̀. A sì ti rí i pé ẹ̀yìn àwọn Fúlàní ní baálẹ̀ yẹn wà. Bọ́ bá sì ti wulẹ̀ orí ẹlẹ́nu rúrùn lọ́lámù yẹ, a sì pé wẹ́ kò sí ní ta fẹ́ ṣe ń bì mọ́. Wọ́n sá ọ̀kan lára àwọn ọmọ wa ládàájọ́ ohun tọ́lọ́run jẹ́ tọ́lọ́wà dáàbò bò, Ọlọ́run Yorùbá tó dáàbò bò. Wọ́n sá ládàá ọ̀kan sọ fóònù nù, àwọn ọ̀gá wa ní ká filẹ̀ ká máa lọ ká gbàgbé ẹ̀. Ẹ̀yin agbófinró ẹ̀ lọ́ bá wọn yanjú ẹ̀ ní ìtòbínú bẹ́ẹ̀ má wọrí, a sì filẹ̀. Jọ́ kejì àwọn ọlọ́pàá rẹ̀ ṣàdúpè mí pé wọ́n ní kí n wá, mo ní pé kí n táàmù pa àwọn Fúlàní ni wọ́n lọ bá wọn pé wọ́n fẹ́ dà lúrú, wọ́n fẹ́ ṣe kínní kan, dídà lúrú bíi bò. Gbàtà lọ́dọ̀ àwọn agbófinró níjọ́ náà àsọ̀rọ̀ náà bá wà sọ̀rọ̀, ó sọ̀rọ̀ ọmọlúwàbí èèyàn nínú gbogbo ọlọ́pàá tí mo ti rí, DPO rẹ̀ ṣáàdùn, ó sì dáadáa, sọ̀rọ̀ ọmọlúwàbí, ó sọ̀rọ̀ àlàáfíà pé n tó ń pè mí fún èsì pé jàgídíjàgan pé n tó ń gbọ́ ni báyìí báyìí kájọ sọ àlàáfíà àti èèyàn parí bẹ́ẹ̀. Mò ń dògbòmọ̀ṣọ́ níjọ́ yẹn ní kábíyèsí ọba wa Ghandi ni wọ́n ní wọ́n kí sẹ́kẹ́tìrì ó pè mí. Kí ni wọ́n ní mo ṣe? Wọ́n ní kí n sáwà pé àwọn Fúlàní kan wà lójọ́ ìgbà tí wọ́n ò jẹ́ lọ́dọ̀ àwọn ọlọ́pàá, wọ́n wá dọ̀ bàbá wa Ghandi pé àwọn Fúlàní kan ní mo wá dàlú wọn akógun ọ̀fun kankan láì tí ò jọra wọn. Mo sì dáàfin níwájú bàbá, mo rojọ́. Ẹjọ́ tí wọ́n rò mọ́ mi ìgbà tí mo dé n ò lè rojọ́ mọ́. Bàbá ti rí i pé àbòsí wà ń bí. Kọ́lọ́n kó jẹ́ kí bàbá wa Ghandi Afọlábí Ọláoyè, kọ́lọ́n jẹ́ mi wọ́n gùn, ọba ni o, ọba ni bàbá tí wọ́n fẹ́ràn àbòsí. Bàbá sì dájọ́ bó ti tọ́ àti bó ti yẹ. Ìgbà wọn rí i pé àwọn tó ń lulẹ̀ ń bẹ̀ wọ́n fi ìbínú bọ́ta. Ṣùgbọ́n nítorí pé èmi mo jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ tí mo gbógun tiwa bàjẹ́ gan, Gbogbo pàápàá jùlọ àwọn àgbẹ̀ ẹ, gbogbo èèyàn lọ́mọ mi l'Ógbómọ̀ṣọ́ yẹ lè fìyà jẹ àgbẹ̀ lójú tèmi yìí ní gbà. Pàpà ò lè fẹ́ràn jẹ́ kó àgbẹ̀ kankan wá ní sáà wá ní sọ̀rọ̀ ni àwọn ọ̀rọ̀ tá à ń sọ ni wọ́n fi ń kárí tèmi inú èmi mọ̀. Tọ́ sọ́sì wàá yẹ ká wá rí ọba tí ó ti paṣẹ bẹ́ẹ̀ gbàbọ̀dẹ̀ ntí ẹ̀rù ìbẹ̀rù bójó tí ń bẹ lọ́kàn lára àwọn Fúlàní ni pé gbogbo àwọn àgbà burúkú táwọn ti wù, gbogbo àwọn àbúrúkú táwọn ti wù, gbogbo àwọn àbúrúkú táwọn ti wù, wọn ò mọ ibi tá a gbà yọ sáwọn, torí wọ́n mọ̀ pé Ògbómọ̀ṣọ́ ẹ̀jẹ̀ ń dálé wọn ò wá, wọ́n ń rò bí àbí báyìí, ṣùgbọ́n wọ́n ti fojú sẹ́mi pé ọ̀tá ni ẹni ọ̀tá wọn ni, torí pé èmi ń sọ kò sì jẹnu mọ́ ọ̀rọ̀ lọ tí mò ń sọ ẹ̀ lé bú ẹni tó bá lóun búrò wa ń bì kan tá a ti jà àbá fa wàhálà kan bì kan kó sọ ọ́ nẹ́bu kó sọ fún gbogbo ayé. Fúlàní tó bá sì lóun fún èmi ní nǹkan tí mo gbà rí kó sọ fún gbogbo ayé, kó má bòmí tó bá bòmí láti rí kò ní dáa fún. Ara wa mọ́ àgbàbọ̀dẹ̀ àdìjẹ́kújẹ kì í jẹ́ pé wọn ò fi lọ̀ wá, kì í jẹ́ pé wọn ò fi lọ̀ wá ní tí wọ́n fi ń lo àwa ọmọ kéékèèké tí àwa gbà tá a dúró lórí òótọ́ pé kò sẹ́ni tí sọ ànígbà, kì í kò sí nǹkan kan tí wọ́n fi lọ̀ wá táwa dúró lórí òótọ́ wa pé ànígbà. Ǹjọ́ yẹ kí wọ́n sì máa fi lọ àwọn bàbá wa tí wọ́n jẹ́ orí adé, kí wọ́n sì máa gbà wọ́n máa gbàbọ̀dẹ̀, kí orí adé máa gbàbọ̀dẹ̀ lọ Fúlàní láti gbógun tọmọ ìyá rẹ̀ tó jẹ́ Yorùbá. Ní tí wọ́n fi ń lọ irú àwa kéékèèké tá àti ẹ̀ tí ì rówó rí, tí wọ́n fi ń lọ̀ wá tí a tá a kọ̀ tá a dúró lórí òótọ́, orí òótọ́ àti pé wọ́n fi nǹkan lọ̀ wá àwọn ọgbà làwọn ogun abẹ́nú tí wọ́n ń gbé tì mí, èmi ò sì wọ́ọ̀rì. Ìyẹn ò sì kí nìyẹn fún wa kan ní tó fẹ́ sọdún Ọ̀ṣun ẹ̀ tẹ́ wá ń lọ lọ́mọ pé àwọn kan fẹ́ wọ́n fẹ́ dàlú. Kátó wí kátó fọ̀, àwọn tí wọ́n kó àwọn mẹ́ta wọ́n ti kó wọn dọ̀ commissioner of police nìbàdàn. Ọ̀rọ̀ yà bómi ńgbà lọ́ọ̀yà débẹ̀ wọ́n fi petition ọ jẹ́ pé ọba Moses Ọláyíwọlá Ajíbóyè Àrẹ̀sàpá ni wọ́n lọ kọ petition sọ́dọ̀ IG l'Àbújá pé wọ́n ní wọ́n kọ́ bẹ́ẹ̀ pé treason and ni wọ́n kọ ìbò tàbí ìbò ọ̀hún ẹ̀sùn àfipágbàjọba, ẹ̀sùn àfipágbàjọba, àfipágbàjọba bíi bò. Kí ni yóò jọra wọn àfipágbàjọba lọ́ọ̀yà kí lẹ́yìn náà wàá rí sọ sí wọn ní kò yá ẹ. Kí ni ẹ̀rí wo ni wọ́n ní àwọn rí tí àrídájú wo ni àwọn agbófinró láwọn rí tí wọ́n fi lè kọ treason pé àwọn wa wọ́n kọ ẹ̀sùn treason sí wọn? Wọ́n ní kò sí ṣé wọ́n bá nǹkan lọ, wọ́n ní kò bá nǹkan kan sí. Kí ni wọ́n rí? Wọ́n ní kò tí ì sọdún ọ̀gán, kò tí ì sọdún ọ̀gán ìjọ yóò sọdún jọ Monday ẹ ti lọ arrest àwọn jọ lọ arrest wọn jọ Sunday. Wọ́n ní treason, treason, àwọn ìfipá gbàjọba tí ọ̀kan ra wọn lọ́wọ́ lẹ́sẹ̀. Èyí ò rújú, ó ti hàn gbangba pé dájúdájú àwọn Fúlàní tí ń gbógun ti wà lábẹ́nú tí wọ́n táwọn náà ń rò pé àbá fẹ́ gbẹ̀san àwọn ìwà burúkú tí wọ́n ti wù, àwọn ni wọ́n sápamọ́ sábẹ́ bàbá wa ọba Moses Ọláyíwọlá Ajíbóyè Àrẹ̀sàpá ntọ́jọ́nu ntọ́jọ́nu, torí wọ́n ń rò bíi pé bọ́mọ yìí bá sọdún àbí ọ̀pọ̀lọpọ̀ èrò tí ó wọ̀lú àbí wọ́n ya wọ gàá kan àbí kíní kan gẹ́lẹ́ bó ti rí gan nìyẹn sọ wá dà bẹ́ẹ̀. Ebi èèlò bí èèlò ni wọ́n lè fún yín kábíyèsí láti gbàbọ̀dẹ̀ fún gbogbo ọmọ ìyá yín ọmọ Yorùbá. Tí wọ́n bá lóbìnrin ọ̀sẹ̀ jáde náà ó yẹ kéèyàn ó jiyàn. Tí wọ́n bá lẹ́yìn bàbá orí adé ọ̀run lẹ̀kẹ̀ tá à ń jà fún, táwa ń jà fún òmìnira yín, òmìnira tí ẹ̀yin lọ́balọ́ba yìí là ń jà fún tọ́jú alógún jù. Torí a rí pé àrífín ti pọ̀ tí wọ́n ti rí lórí adé fín. Káwá pé ẹ̀yin tá à ń jà fún ẹ̀yin wá ń gbowó ẹ̀mí tiwa, torí tọ́jú ọ̀nù bí pé ti gbowó ẹ̀mí wa lọ́jọ́. Ká tó wí tán wá ní wọ́n sọ pé wọ́n máa gbé mi bọ̀, kí wọ́n máa gbé mi bọ̀ l'Ábùjá fún kínní ní fún kínní fún kínní l'Ábùjá pé kínní wọ́n máa gbé lọ bẹ́ẹ̀ bá ti rí ọmọ mú ẹ máa mú bọ̀ l'Ábùjá fún kínní ní ìsìn tí rí ìlú tá a dàrú tó lè tá a jà tàbí tè wo lẹ́fẹ́ tẹ wo ìdìtẹ̀gbàjọba tè wo ìfipágbàjọba tè wo ìwọ́de tè wo lẹ́rí tá a gbé lọ́tà fẹ́ sí. Bí ti ń lọ yí ẹ̀yin àgbààgbà Yorùbá tẹ́ ẹ̀ bá wà nǹkan ṣe sí ọjọ́ iwájú Yorùbá tọ́ ọ̀dọ̀wọ́ lọ. Káwa gbọ́ pé àwùdíje àwọn orí adé, àwọn orí adé, orí adé ní ọmọ wa gbàbọ̀dé fún wa torí kìnnì Torí kíni tí bàbá wa rẹ̀ sápá bá tiẹ̀ gbọ́ pé àwọn ọmọ wọn bá búrú kankan pẹ̀lú wọn tí ọ̀dà, ṣé ó ti lọ jù kí àbọ̀ kábíyèsí ó pè pé ẹ̀yin ọmọ ẹ̀ wá, mo gbọ́ nǹkan báyìí pẹ̀lú yín. À ń béèrè tàṣe pé mo fi ògùn láká yín, mo fi ilẹ̀ ẹlẹ́bùra. Bàbá ò gbọ́ nǹkan kan burúkú against àwọn ọmọ yìí. Wọn ò gbọ́. Tí kábíyèsí bá sì láwọn gbọ́ nǹkan burúkú against wọn, kí wọ́n bí wọ́n bá lè sọ, kí wọ́n rán sẹ́kẹ́tìrì wọn kó sọ, torí ilẹ̀, torí Ọlọ́run, torí ilẹ̀kẹ̀. Tí kábíyèsí bá ní kì í sáwọn Fúlàní ni wọ́n wá bá àwọn, kí kábíyèsí ó fi orí adé búra pé kì í sáwọn Fúlàní wọ́n wá bá wọn. Lórí ọ̀rọ̀ tí kábíyèsí bá ní àwọn Fúlàní kọ́ wọ́n wá bá wọn, kí kábíyèsí sọ pé kí wọ́n filẹ̀ lẹ̀ búra, kí wọ́n filẹ̀ Yorùbá búra, kí wọ́n fi ilẹ̀ Oòduà búra pé àwọn Fúlàní kọ́ ló wá bá wọn láti ṣe tí wọ́n ṣe, kí wọ́n fi gbogbo tí wọ́n ní búra. Nígbà tí nǹkan bá ń rí báyẹn, dákun bùlà ń lọ ná. Àwọn èèyàn wa yìí nísìnyí wọ́n ń bẹ lọ́dọ̀ àwọn agbófinró látijọ́ Sunday, wọn ò fi wọ́n lẹ̀ láìsí kò sẹ́sùn kankan. Lọ́ọ̀yà wa wọn ò rí, wọn ò jọ rí gba bẹ́ẹ̀lì. Ṣé ọ̀gá ọlọ́pàá Nàìjíríà ṣé náà só sì mọ̀ sí só náà ló sì fàṣẹ sí gbogbo tí wọ́n ń ṣe pé wọ́n máa arrest àwọn tí wọ́n fẹ́ sọdún ìbílẹ̀ wọn? Sọ́gà ọlọ́pàá Nàìjíríà náà ló wí, ṣé bó ti wí ni? Ṣé àbáwá Tinubu ló wí báwọn? Àwọn ọmọ bẹ láti mọ́lé láì sẹ́sùn kankan, wọ́n ti lọ wọlé wọn, kò sí kankan, wọn ò bá kankan náà wọn, nothing nothing, kò sí kankan ju pé wọ́n kàn ká kókó wọn lọ. Wọ́n wá lọ kọ petition pé treason. Kí ni ẹ̀yin tẹ́ gbé ìbò kí àbíbò ni kí ni ká pòlú yìí láì sí no evidence, kò sí nǹkan kan tí wọ́n rí as evidence. Tí bá ń rí báyìí tọ̀, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ó yẹ kẹ́ wá nǹkan ṣe sí.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín, a ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí a ń pè ní arthritis. Arthritis yìí ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun, ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí i. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀ á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní á máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi, á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive, ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní, èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀ yìí tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 080 330 34.
777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú, kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa steve, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide, á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo gbà. Kí ló ń fà? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀ sì máa fàṣẹ sí ní wàrà ṣe sà tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n ní ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan gbogbo wọn gorí ìrókò wọn pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́ òun fẹ́ máa rí tajé ṣe kó o ṣòwò kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́ ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà ò ti ń rí jẹ̀rímu tẹ́lẹ̀ ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dìsẹ́mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ̀rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó ń pè ní one on one. Táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yìí jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ. Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169 tó fi mọ́ +2347031854347. Èyí tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA compound along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀ nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní appscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
MDT Clearing Freight and Logistics. Iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntì àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹtínà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹtínà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní ìrajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka àkájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa Sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Ẹ káàbọ̀ padà. Well, mo ti sọ wípé ẹnu oníkànlá ti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́tá. Arákùnrin ti pa bí ó ti ya bìdún, ó ṣàlàyé ẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ lọ́nà tí ó gbà yé wa dáadáa. Ibi tó wá parí ẹ̀ sí ò ní wípé wọ́n ní petition wá. Ìgbà táwọn wà wo petition, ó wá jẹ́ látọ̀dọ̀ kábíyèsí bàbá àwọn ọba Moses Ọláìwọlá Jíbóyè Àrẹ̀sàpá tìlú Rẹ̀sàpá. Now, mo wá gbọ́ tí arákùnrin sọ wípé àwọn táwọn jọ ọmọdé yìí, àwọn táwọn ò tí ì rówó rí, wọ́n gbìyànjú láti fáwọn lówó, àwọn kọ̀. Èèlò ni wọ́n fún kábíyèsí títà kábíyèsí fi ṣiṣẹ́ fún ẹ̀yà míì tako ẹ̀yà Yorùbá? Well, ìfẹ̀sùnkàn tó lágbára ni, tèmi ò nígbàgbọ́ nínú ẹ̀, tèmi ò gbàgbọ́ nínú ẹ̀, because oríṣiríṣi nǹkan ló lè mú kábíyèsí competition. Kábíyèsí lè gbọ́ fìrìnfìrìn, ṣùgbọ́n ká ní lóòótọ́ ní kábíyèsí competition tàbí ni wọ́n fẹ̀sùn káwọn èèyàn yẹn pé wọ́n fẹ́ dìtẹ̀gbàjọba, kò yé mi o. N mọ̀ bóyá àwọn èèyàn bóyá rí lára wọn tó wà nínú àwọn tó lọ sí secretariat nìbàdàn jò ní táwọn ọlọ́pàá kó. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, ìjọba wo ni wọ́n fẹ́ gbà? Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, kí ló dé tá a jẹ́ kó lóòṣà ó ṣòṣà, tá a jẹ́ kó lọ́dún ọ̀sọdún? Èmi wá ní bóyá torí pé kábíyèsí jẹ́ Christian, ṣùgbọ́n bí kábíyèsí bá jẹ́ Kristẹni tàbí kábíyèsí jẹ́ mùsùlùmí, kò dí kábíyèsí lọ́wọ́ láti fa àyè gba oníṣẹ̀ṣe. Ọba ìlú lọ́ba jẹ, kí sọ́ba ẹ̀sìn. Ẹ má jẹ́ adalórúpọ̀ mọ́sàpà, ẹ má jẹ́ á mú ẹ̀sìn wọnú oyè ọba jíjẹ. Ẹ̀sìn dúró sọ́tọ̀ gédéǹgbé, oyè ọba dúró sọ́tọ̀ gédéǹgbé. Ọba tí ọba ti fààyè gba gbogbo ẹlẹ́sìn láàyè kò tọ́ sọ́ba jákèjádò ilẹ̀ Yorùbá. Anybody tó bá ti ń rí ẹlẹ́sìn kan gẹ́gẹ́ bí ẹlẹ́sẹ̀, kò yẹ kí irú wọn jẹ kábíyèsí, because Kìrìsìtẹ́nì ọgbẹ̀jọ́ wá, mùsùlùmí ọgbẹ̀jọ́ wá, nǹkan ṣẹlẹ̀ sí Christian, nǹkan ṣẹlẹ̀ sí mùsùlùmí, nǹkan ṣẹlẹ̀ sáwọn oníṣẹ̀ṣe. Látàrí eléyìí, àwa ń rọ kábíyèsí wípé bó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n kọ petition, tó sì jẹ́ wípé arákùnrin tí ń sọ̀rọ̀ yìí tó láwọn ò fàjàngbọ̀n, àwọn ò dàlúrú, àwọn ò ṣe nǹkan tí ó lòdì sófin, yóò wù wá bí kábíyèsí bá withdraw gbogbo wàhálà wọ̀nyí. Kì í ṣe nǹkan tó bójú mu nígbà tó bá ìlú bá ń pe aráàlú lẹ́jọ́, kó ará ìfọlọ́pàá kó aráàlú ti aráàlú mọ́lé. Wọ́n jẹ́ nǹkan tó kù díẹ̀ káàtó nígbà tí ìsepá àwọn aráàlú yìí tako kábíyèsí ń bì kankan. Wọn ò dá kábíyèsí lọ́nà, wọn ò gbé kábíyèsí ṣe rìn, wọn ò gbé kábíyèsí ṣe yan, wọn ò gbé kábíyèsí ṣe lólé ayé ẹ̀. Ká má jẹ́ kó dàbí ẹni pé ìyẹn ń fọwọ́ lágbà yàn lójú. Kábíyèsí kọ́ mọ́ jọ bí ìgbà téèyàn fẹ́ fi pòpò yàn mọ́lẹ̀. Mo ní kọ́ mọ́ dàbí ẹni pé èèyàn fẹ́ lu ọwọ́ agbára lórí àwọn aláìlẹ́nìkan. Bó bá jẹ́ pé bẹ́ẹ̀ lórí, ẹ má jẹ́ àgbàgbé pẹ́ǹsì ò léèyàn àmọ́ lọ́lọ́run. Ó possible káwọ́ ní connection lónìí, ká lè bá AIG sọ̀rọ̀, ká lè sọ̀rọ̀ Pẹ̀lú commissioner of police, ká lè sọ̀rọ̀ pẹ̀lú IG, ká tan mọ́ba bí, ká jẹ́ ọ̀rẹ́ pẹ̀lú ọba bí, ká mọ oníṣòwò pàtàkì, ká mọ àwọn èèyàn tọ́lọ́run bá ṣẹ́gi ọlà fún láwùjọ. Lóòótọ́ àwa kan wá lè mọ́ ní irú àǹfààní bẹ́ẹ̀, ká má lè pe DPO lásán, ká má mọ̀ọ́yàn àtàtà, kọjá wípé ẹni ó bá sùn ti mẹ̀kúnnù yọ jarun pálòsì lọ́rọ̀ wa. But still, ẹ má gbàgbé pé àwa náà lẹ́lẹ́dàá tiwa. Ọlọ́run ọba ò dẹ̀ gbàgbé ẹnì kankan. Ìdí ni wípé olówó kìí ṣe Ọlọ́run, oríire kan ṣe bí ẹni pọ̀jùra wọn lọ ni, kò sẹ́ni tọ́lọ́run ọba ò ṣe fún. Àìwá pa lórí bí ẹyẹ gúnugún, àtàìgùn lọ́rùn bíi tògòǹgò, kò já mórí ẹrú, kò fààyè lẹ̀ ká mórí àpèsìn. So with that, onínìkan lẹ̀dá lè sọ ilẹ̀ tó máa mọ́la ò sí. Ọlọ́run á jẹ́ kí kábíyèsí ọpẹ́ lórí àpèrè àwọn baba ńlá wọn. Ṣùgbọ́n a ti kà á nínú ìtàn, a sì ti rí ọ̀pọ̀lọpọ̀ ọba tí wọn ò parí àkókò wọn lórí ipò. Bẹ́ẹ̀ ni wọ́n yọ wọ́n nípò, wọn fẹ́ lòmíì dádé dípò wọn. Ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Yorùbá ní wàhálà àti rògbòdìyàn ọba jíjẹ ń lọ lọ́wọ́. Lágbájá lọ jẹ́, èmi ló yẹ ń bọ́ bẹ̀, agbéra wa lọ ilé ẹjọ́, agbéra wa lọ kóòtù, ń ò ní gbà, ìwọ náà ò ní gbà, kájọ máa fà á tìpẹ́ ń tìràn tìràn dán. Gbogbo ẹ̀ náà ilé ayé lọ mọ̀. Bàbá wo dáadáa. So yóò wù wá bí kábíyèsí bá ní rethink, as in kò sẹ́ni tí ọkàn sára sọ́ba wípé ọba ń fìyà jẹ àwọn èèyàn nù lú ẹ̀. Kò sẹ́ni tí ọkàn sára sọ́ba tí ó yọ gbé sàdánkátà kábíyèsí bó ṣe yẹ ká ẹ sínú. Torí pé àgbà ní bá ní tòlú, ọmọ èké ní bá ní tún lè bá bẹ́ẹ̀ ní ṣe. Kò sẹ́ni tí ò wúlò. Kí kábíyèsí ó sì mọ́ gbàgbé bí gànà bá ń là lẹ́yìn, atẹ́gùn fẹ́rẹ́fẹ́ a máa yọ wọlé. Àkàndá, mo sọ yìí, mo dúró ná, a kì í bóni sùn wá débi egun. Bó bá possible pé bá tó ń rí ọ̀rọ̀ míì nípa ìṣẹ̀lẹ̀ yìí, n ó tó máa fi sétí gbọ́ yín. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko Live, Awikonko Live, Àkàndá ọ̀rọ̀ Awikonko. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV, Àkàndá ọ̀rọ̀ Awikonko TV, Àkàndá ọ̀rọ̀ Awikonko TV, Àkàndá ọ̀rọ̀ Awikonko Akéwì, Àkàndá ọ̀rọ̀ Awikonko Akéwì, Ẹwà Èdè Yorùbá TV, Barrister Idan Chamber fún Chancellor Arena. Bákan náà, fẹ́yìn ọmọlẹ́yìn Jésù Kristi láti gbádùn Bíbélì mímọ́ ní èdè Yorùbá tó yanrantí, ẹ já pàdé ní Yorùbá Audio Bible, Yorùbá Audio Bible pẹ̀lú Àkàndá ọ̀rọ̀ Awikonko. Títí gba náà, bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi. Ó ọ̀sà ọ̀fẹ́ sami díẹ̀ because àmọ́jọ́ tí ó padà kú ní ọ̀já àmọ́jọ́ ní ọ̀jẹ́ tákàmọ́jọ́ tí àbíkú ó padà lọ. Bí ti ṣe bẹ́ẹ̀, bí ti ṣe bẹ́ẹ̀ ni ọ̀já àmọ́jọ́ tàbíkú ó padà kú. Lélẹ̀ tó túmọ̀ sí pé bàbá wo wípé àwọn èèyàn ò gbé ìgbésẹ̀ nípa ẹ̀bẹ̀ tá a fi síwájú tàbí tá a ń fi síwájú lójoojúmọ́, pé torí ẹ̀ là wá ní sọ nípa rẹ̀ mọ́, ó ṣeé ṣe kọjẹ́jọ́ tá a bá àánú pàdé ọjọ́ náà la sọ. Mo fẹ́ sọ̀rọ̀ nípa FM radio project mi níbi tí mo ti nílò ìrànlọ́wọ́ èèyàn 500 tàbí jù bẹ́ẹ̀ lọ tó máa fún mi ní 100,000 naira tàbí jù bẹ́ẹ̀ lọ láti mú àlá mi ṣẹ lórí ti FM radio project mi. Mo ti sọ tipẹ́ Láti January mo ti ń sọ̀rọ̀ nípa rẹ̀, mo ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí ẹ̀, ṣùgbọ́n apá kún mi. Mo nílò ìrànlọ́wọ́ ẹ̀yin tọ́lọ́run bá ṣẹ́gi ọlà fún láwùjọ. Ẹ̀yin ẹlẹ́yinjú àánú mo ń sọ nípa rẹ̀ o. Àwọn tí yóò ṣèyàn láàánú wọn ò kí ń wo àléébù tàbí àṣìṣe ẹni. Bọ́ ọ bá jẹ́ kan nínú wọn, ẹ já sọ̀rọ̀. Tẹ́ sì fẹ́ gbà ká nọ́mbà tẹ́ máa bá mi fi sí, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +234 904 851 9362, +234 904 851 9362. Tẹ́ bá dẹ̀ tó bá dẹ̀ jẹ́ pé account number mi lè fẹ́, GT Bank, 0515373753, 0515373753. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì, àjù àṣẹ o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 8053270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729. Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.
Erin ló kú tàdétàdé, ẹfọ̀n ló kú tiwotiwo, ògbólógbòó àgbọ̀n ló kú tòun tewìrà pa lọ́rùn. Lọ́dún bá fọ́ọ̀rùn mi là lọ́jọ́ tí wọ́n fi àtàkùn rẹ̀ láyé, tí wọ́n fi ògèdè po rẹ̀ lọ́rùn. Ó ní ẹ ó ní mo gbọ́, ó ní gbígbọ́ tí mo gbọ́, olórí mi ni òjẹ́ ń jẹ́ wọn.
Ibi tójú rí Ẹnu ọ̀gbọ́dọ̀ sọ lọ wà yìí o.
Àyà mi ni ògbé.